Ṣe ọ̀pọ̀lọpọ̀ wa ní àánú. Kò sí àsìkò, màá kàn gé kélékélé because omijé, mo ń sun ẹkún sínú, mo ti sún síta, mo tún sun sínú bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Sir, ma, òṣì ń dààmú àwọn ọmọ Yorùbá, òṣì ń dààmú orílẹ̀-èdè wa entirely, but tí ọmọ Yorùbá kọjá, ó peléke. We need to find solution to this problem. A ní láti wá solution sí ọ̀rọ̀ òṣì tó ń dààmú ọmọ Yorùbá, and I'm here to solve that problem. Ẹnikálukú ló níbi tí Ọlọ́run rán sí. Ọlọ́run lè rán ẹ ní àfà, Ọlọ́run lè rán ẹ ní wòlíì, Ọlọ́run lè rán ẹ ní babaláwo. Èmi ríra mi nírí ẹni tí Ọlọ́run rán láti eradicate òṣì láàrin àwọn ọmọ Yorùbá.